Ukia yo.
Ekpekpọ ya ukia yo.
Ekpekpọ ya ukia ye.
Ekpekpọ ya ukia yo.
Honorable Ben o.
Ekpekpọ ya ukia yo.
Friday Ilele.
Ekpekpọ ya ukia yo.
Wẹ nọmọ na tu fiọ o.
Ekpekpọ ya ukia yo.
Emuke kpoghọra tẹ obọ.
Ekpekpọ ya ukia yo.
Wẹ no yi fuga.
Ekpekpọ ya ukia yo.
Friday Ilele.
Ekpekpọ ya ukia yo. Ulẹ yere, usoyo, ukpa iyobobọ o, ekpekpọ ya ukia yo.
Iyobasa kebe o, Iyobasa kebe o, eo, ikebe ra ghi ra lu agbọn. Iye Ifuga, iye Etsako Central o, ikebe ra ghi ra lu agbọn o. Ẹvbo ne emọ ghomi o, ẹvbo igi igie, iye Ifuga o ghi ra lu agbọn. Ẹvbo ni za yọnyọ, ẹvbo ni za lu agbọn o. Iye ghi iye Ifuga ra lu agbọn o. Honorable Ben, Friday Ilele, ovbi Ifuga kugbe vbe gie vbe avbe ọda o. Honorable Vivian, ọkpoto nọ sote, Vivian na do vbe uwọ o, Ilele. Happy Bole Giabuade, Ileza ke mesobi o. Houston, Texas, Ileza lu agbọn o. Oh, Chairman, Benin Global Links. Chairman yo, Benin Project. Chairman, Benin Chemicals. Imiẹvbufo ẹgi ya ku ikanya o. Chairman, Benin Properties. Ọmọ na rre gie na o. Osinachi one of Idigbo land. Chief Ashemamo of Aviagu. Chief Eluaseyo of Fugaland. Ọghe tẹbare yelere. Inọ egbe vbe ọgbọ, abirese ni rẹ lẹlẹ. Yari igu so kuepo. Yẹghi inọ egbe vbe ọgbọ, abirese ni rẹ lẹlẹ. Yari igu so kuepo. Imọ eniza nọ egbe vbe ọgbọ, abirese ni rẹ lẹla o. O, ena ya de so kaka. Imọ eniza nọ egbe vbe ọgbọ, abirese ni rẹ lẹla. Yẹghe na ya de so kaka. Friday, ulẹ yere, usoyo, ukpa iyobobọ, egbe gbọ ya ukia yo. Sọni o, Sọni Uloko, oyi Ifuga o, wa vbe abọ ọda o. Honorable Lisa, ọkpoto nọ sote, ọnọ yele vbe Abuja o, Sọni rẹ o. Oyi ya Dauchi, yẹghi ni gu ẹbọ lọna o, Ifuga o ghi yọ wa lẹ vbia ni vbia gbe. Sọni Uloko, ene rẹ mọ ya lo ya mẹ, Sọni, imọ enekhu ba ya egbe. Mike Uloko, iyọkpi Sọni, ọnọ ye vbe Europe o, Mike o. Ọgọmọ rre ne ọmọ lo keke lọ, Mike Uloko, iye ghi imọ enekhu ba ya egbe. Mike Uloko, iye rẹ mọ ya lo ya mẹ, ọnọ ye vbe Europe o, Mike o. Ima i da vbe isaye, iye gbugbu ẹvbo oyi Ifuga gbugbu imọ o, ima o. Ọnọ rue lọ mu alughe, ọkpoto nọ sote, 100 ivba imọ o, ivba ivbegie. Okhuo gha gbe vbe, ọnọ obọ gbe idabisa o, amọ gha gbe vbe o, ọ gbe.
Ìbọn ẹlẹ́kùn bá yá egbe o. Emmanuel Asibi. Iye gbugbu ibọ o, Ọlọ́run Eli Rosemary o, ìmà o. Ìrètègà, iye rẹ̀ ló pọ̀ bọ̀ àmà, Rose ògì báyìí o, gbogbo ẹ̀rẹ̀gẹ̀. Eneyele Abuja, iye gbugbu ibọ o, ìmà, ìbọn ẹlẹ́kùn bá yá egbe. Disney Davisaye, iye gbugbu ẹ̀rẹ̀gẹ̀, oyi fúgà gbugbu ibọ o, Kingsley o. Ọlọ́run Eli Jane o, ọkọ̀ tó lọ sóté, Jane o, gbugbu ẹ̀rẹ̀gẹ̀, gbugbu ẹ̀ka dùwọ̀ o. Kingsley Davisaye, oyi fúgà o, skilolo yẹrẹ bọ yálò yabẹ o. Damisa last born, afosi uno, Kingsley o, ìbá ẹ̀rẹ̀gẹ̀, bàbá bọ̀ ọ̀dà o. Chelsea ọ̀gá, iye gbugbu ẹ̀rẹ̀gẹ̀, oyi fúgà gbugbu ẹ̀rẹ̀gẹ̀ o, Chelsea o. The Papa of Europe, kili kwe bọ́lọ̀ na o, uno baby nure mi tó tọ̀ o. Chelsea ọ̀gá o, iye gbugbu ayọ̀ bọ̀ o, ẹtẹ́ nulu bìbí òbí kan tó kù ìyá o. Inú ẹgbẹ́ bọ̀gbọ̀ o, abilẹ̀sẹ̀ ní rẹ̀ lẹ́lẹ́. Yàrá ikú sóòpù èkó. Ìmọ̀ Elisa dọ̀ ẹgbẹ́ bọ̀gbọ̀ o, abilẹ̀sẹ̀ ní rẹ̀ lẹ́la o. Enaya de so kaka. Johnson ulẹ̀ yẹlẹ. Uso yo, upa yobo bọ̀ o, egbe gbọ́ ya òkè ayo. The Baba of Europe. Francis o, Francis Itẹdẹ, oh, Ọ̀nàrúwẹ̀ lọ́lùchí o. Francis Itẹdẹ, iye gha lóye, oyi fúgà, ìwọ̀ ìlẹ́kùn wá rí ẹgbẹ́ o. Pascal Lawani o, iye gbugbu ibọ o, Pascal Lawani o, oyi fúgà o. Ọgọmọre nọmọ lo keke lọ, ọ̀nà iye Europe o, Pascal Lawani o, gbugbu ibọ o. Ọ̀pàpì, gbugbu ẹgẹgẹ ye, General o, Ọ̀pàpì, gbugbu ẹgẹgẹ. Oyi fúgà, ọ̀nà iye Philippines, Ọ̀pàpì, egie ye o, gbugbu ibọ o. Oyi yegui, yegili gwẹbọ lọ́dà o, Ọ̀pàpì, egie ye o, gbugbu ẹgẹgẹ. David o, Ikebe, Ulogi Friday lẹ́lẹ̀ ìlọ́gọ̀dá. Oh, Chief of Staff, David ye, Ikebe gbugbu ibọ o, oyi fúgà. Christian Adedega ye, wẹ́gùdú ọ̀sẹ̀bẹ̀ o, fírígì yẹ gbugbu ibọ o, gbugbu ẹgẹgẹ. Honorable Eunice o, gbugbu ẹdọ yi fúgà, ọ̀nà yẹ mi Lagos o, Kingsley o. Agbọ́gà Umolẹ, oyi fúgà o, ọ̀nà yẹ mi Lagos o, Umolẹ ye. Agbọ́gà Umolẹ, iye rẹ mọ yálò yabẹ o, iye gìbọ̀ ẹ̀dẹ́kù bá yà ẹgbẹ́. Roland Ọmọlúwa o, iye gbugbu ẹ̀rẹ̀gẹ̀ Roland o, Ọmọlúwa o, gbugbu ibọ o. Oh, Chairman Ọmọre Ọyẹ Agas, Roland Ọmọlúwa o, gbugbu ẹ̀rẹ̀gẹ̀. Ikwegi Sanje Jidegu, iye ghi lọ́gọ̀dá. Sanje Jidegu, arẹmọ yálò yabẹ o. Sanje Jidegu, pẹ̀mí Roland yabẹ o. Roland Ọmọlúwa o, ìwà ẹ̀rẹ̀gẹ̀. Maiketu, Honorable Clementina, Houston, Texas, ìlílẹ̀ yẹlẹ. Maiketu, iye rẹ bọ yálò yabẹ, oyi fúgà gbugbu ẹ̀rẹ̀gẹ̀, bàbá bọ̀ dà o. Ó, kula, iye gbẹ bọ yabẹ o, kula kì iye gbugbu ẹ̀rẹ̀gẹ̀, ìwọ o. Kula o, gbugbu ẹ̀rẹ̀gẹ̀, yẹrẹ bọ yálò yabẹ, ikwegi Maiketu o, ìlọ́gọ̀dá o. Balẹ̀ yẹlẹ, fasoyo, bàbá yóò bọ̀ o, egbe gba yàrá kí a yó.
Yele, usoyo, ukayo bọ o, egbe kọ ya okia yo.
Egbe kọ ya okia yo.
Egbe kọ ya okia yo.
Engineer Friday o.
Egbe kọ ya okia yo.
Ọbazegi yẹ kugbe erege.
Egbe kọ ya okia yo.
Jaja gbo ekugbe ibọ.
Egbe kọ ya okia yo.
Ìjàfàrú edo yìí fúgà.
Egbe kọ ya okia yo.
Godwin Bello.
Egbe kọ ya okia yo.
Oyi fúgà ni ẹkùgbì erege.
Egbe kọ ya okia yo.
Godwin Bello kugbe ibọ o.
Egbe kọ ya okia yo.
Iyọ̀pí Tony Bello.
Egbe kọ ya okia yo.
Tony egi yẹ kugbe ibọ o.
Egbe kọ ya okia yo.
Tony Bello kugbe erege.
Egbe kọ ya okia yo.
Timothy Asudobe.
Egbe kọ ya okia yo.
Bola of Africa.
Egbe kọ ya okia yo.
Timothy Asudobe.
Egbe kọ ya okia yo.
Oyi fúgà ni ẹkùgbẹ́ erege.
Egbe kọ ya okia yo.
Moses Aze.
Egbe kọ ya okia yo.
Moses ekugbe erege.
Egbe kọ ya okia yo.
Aze lórí fúgà.
Egbe kọ ya okia yo.
Sífù apirẹ̀ mọ́.
Egbe kọ ya okia yo.
Ẹ̀sọ́ ògì ẹkùgbẹ́ erege.
Egbe kọ ya okia yo.
Ẹnjìnìà Daniel.
Egbe kọ ya okia yo.
Ọ̀rẹ́wẹ̀ wo gàrẹ́.
Egbe kọ ya okia yo.
Ẹnjìnìà Musa yẹ kùgbì mọ̀ yé.
Egbe kọ ya okia yo.
Ọ̀gá kúmẹ̀ yẹ kùgbẹ́ erege.
Egbe kọ ya okia yo.
Iyọ̀pí Jafaru.
Egbe kọ ya